Atọ́kùn.
Ẹ dákun, ẹ gbani, ẹ làjà complete ní láàárọ̀ yìí ní bí ìgbà fìlà yìí fẹ́ complete pẹ̀lú aṣọ.
Mo ti sọ fún yín lánàá, mo lórílẹ̀‐èdè Cyprus mo ń lọ.
Ẹ wú bẹ́ẹ̀, ṣùgbọ́n ìgò yìí, irú ìgò yìí tún yàtọ̀ sí ti jóò ní ìtò lò.
Bó ṣe jẹ́ nìyẹn.
Ìgbélé tó dúdú ti ju ti jóò ní lọ.
Oríṣiríṣi ni fìlà tí mo ní, fìlà tó tún lógo ni, oríṣiríṣi ìgò náà ni ó sì mọ̀ mú wa.
Kí ló kọ fìlà eléyìí?
Filalicious náà pè, shoe get size.
Ah, shoe get size.
Ẹ wẹsẹ̀ mi ni.
Sáwà tún ní kẹ́ ẹ tún wá kásẹ̀ òkè báyìí ní àmọ̀ tí ẹ tún wá ti á ṣe nǹkan báyìí, sátún á máa ní kẹ́ ẹ kásẹ̀ òkè ní.
Filalicious shoe get size.
Filalicious.
Shoe get size.
Shoe get size. Ẹ bàtà ní size tiẹ̀.
Ó ní tiẹ̀.
Kì í ṣe pé èèyàn kàn tẹsẹ̀ bọ bàtà ẹ̀ níyà o.
Bó ṣe jẹ́ ni láti orílẹ̀-èdè Cyprus.
Shoe get size.
Shoe get size.
Filalicious.
Shoe get size.
Shoe get size. Ṣé ẹni tó túmọ̀ ní sí pé fìlà yìí ní ìsìn, size fìlà yìí ní ìsìn, orí yín nìkan lọ́mọ?
Kò lè gbórí ẹlòmí, orí mi nìkan ni. Àbẹ́ bá ń tẹ́ra rẹ̀ ló tún kù.
Láti Cyprus.
Cyprus ni.
Àkòfòrò ẹ̀yin ẹ wà lóòpó lánàá.
A ó ní agbára. Ẹ gbọ́, àjúwèéjúwe ẹlẹ́ ò máa lè wa òpó yìí ọ̀sà nìbàdàn, àjúwèéjúwe ẹlẹ́ ò máa. Ó lágbára lánàá. Àti junction làwọn èèyàn wọ́n ìyẹn kan wé Ọlọ́run rí o. Èrò ti pọ̀ jù. Ah, èrò ti pọ̀ jù.
Wọ́n ní àti ẹ̀tún báwọn ń bàtà wá pé ẹjọ́ bàtà débi tí.
Ìlú ti pọ̀ jù.
Wọ́n mọ̀ ní àwọn èèyàn mọ̀ ní ọgbẹ́sẹ̀ òkè, wàhálà mọ́ ti délé agbára.
Ẹsẹ̀ bí ibo.
Ẹ gbẹ́sẹ̀ gbẹ́sẹ̀.
Ó mo gbé òkè yìí.
Ẹ gbani ẹ làjà.
Shoe get size lẹ́yìn rẹ̀.
Ẹwẹ́sẹ̀ rẹ̀, shoe get size, wàhálà ti délé agbára láàárọ̀, ẹwẹ́sẹ̀.
Wọ́n tún láwọn ò ṣe bánà yẹn.
Bánà.
Bánà jẹ́ kan mọ̀.
Wọ́n fẹ́ dẹ́jà kánmọ̀ fanfan sílẹ̀.
Láti ibẹ̀ yẹn, kò sí rédíò mi tàn gbẹ́jú Lágẹ̀lú lọ, mi ò kàn wọ́ Ọlọ́run.
Saudi, Saudi. gbogbo Òpó.
Saudi òpó ni. Ah, àwọn èrò tiẹ̀ pọ̀, eégún gangan jáde sí mi, eégún marathon kẹ̀bù, eégún marathon.
Ìwọ tó ní jẹ́gun marathon.
Eégún lè jára ruru nu.
Máa ebi jálá ruru ní jẹ́.
Marathon ni bàbá. Olóòpó ọ̀fọ̀pó.
Olóòpó ọ̀fọ̀ òpó.
Ah.
Eégún òfun ọlọ́wọ́ ni.
Ah, eégún fún mi lówó wọ́.
Ọ̀ wá sọ pé owó ọdún mi dà bá mú.
Ah, níbo? Eégún gan ó ti fún mi lówó.
Ẹ̀ẹ́dà kò
Wọ́n pè nǹkan bàbá àbèjì. Ìyẹn ti nǹkan wọ́ Ọlọ́run rí, ìyẹn tún lọ sílé oúnjẹ ìgbàlódé, ó ra fún mi kẹ́kẹ́kẹ́ ni.
Wọ́n ló didi chicken báyìí ni wọ́n gbé fún ọ lọ ń jẹ́.
Ah, mo jẹ́ kó bẹ́ẹ̀ wọn ni.
Ọ̀dà kò burú. Ìwọ náà ti blóònù máa lo dáúlà lọ.
Nǹkan yìí sọ ọ̀kan fún yín o.
Kí nìyẹn?
Ẹnìkan wọ́n pè ní Uslov, ìyẹn ló ní ilé bọ̀ yẹn, wọ́n tún dominate bàtà fún mi.
Ah, bàtà.
Ah, mi ṣeré.
O tún kó bàtà kó mbẹ.
Mo tún kọ́ bàtà kó bẹ́ẹ̀ lánàá.
O ti á bló tẹ̀yẹ yan báyìí. Máa lo dáúlà lọ. Àsìkò tiẹ̀ ló dé òun. Bó ṣe jẹ́nu o sì ní wálẹ̀ láéláé. Abdulkadir the street ambassador.
Sir White náà pè.
Nígbọ́.
Sir White.
Sir White ni ó pè ní. Wọ́n kó bàtà fún ọ.
Ó pọ̀ jù.
Ọ̀dà kò burú. Sáà rí èsì kàbí eléyìí tá a kà yín náà láàmú ká.
Ọlọ́mọdé àríwú ẹ̀yẹ sí wa o. Ìdíje UEFA Europa League tí ó láǹfààní láti wáyé lẹ́nìí. Alaska látòlédè Armenia òun àti K Amati látòlédè Kazakhstan, aago 4 ọ̀sẹ̀ ni. AJK látòlédè Finland òun àti Neftchi Baku láti Azerbaijan, aago 5. Bákan náà Anorthosis látòlédè Cyprus tí mo ti dé lánàá òun àti Rapid Vienna láti Austria, aago 6 rọ̀lẹ́. Bákan náà Celtic láti Scotland òun àti Jablonec láti orílẹ̀-èdè Czech Republic, aago 8 kù ìṣẹ́jú 15.
Wọ́n gbà.
Olólùfẹ́ Celtic gan wà bẹ̀.
Irọ́ ni. A ti pọ̀ gẹ́ngbòrò ayé.
Sunday Bàbá Àbèjì, olólùfẹ́ Chelsea ni.
Sunday bàbá àbèjì.
Ayéṣòro instrumental.
Ayéṣòro instrumental.
Instrumental.
O ti ń lọ àdúgbò tí ń tọ́ lọ lánàá ètò jẹ́ pàbàmbarì.
Àdúgbò mi náà ni tẹ́lẹ̀.
Ilé ni ibi o ti ṣe kékeré nù.
Ah, àdúgbò mi ni.
Ok, àbájọ tó o fi gbọ́n pa gbogbo ẹ kẹrẹ̀mú kẹ̀kẹ́ gbogbo wọn náà wọ́n ní ẹ tún wá.
Ah, ó ti wá yàtọ̀.
Iṣẹ́ ti yàtọ̀.
Iṣẹ́ ti yàtọ̀ kì í ṣe.
Wọ́n ní àyè wàá dà.
Àwọn ọmọ ìgboro làgò mẹ́lẹ̀ mọ́.
Làgò mọ́lẹ̀ mọ́.
Chelsea win lánàá o. Àmì ayò kọ̀ọ̀kan láwọn àti fìlàrí ìgbàlá àdọ́rùn ìṣẹ́jú àti extra time. Bójú wo mi gba náà fi bójú pẹ̀lú àwọn 6-5. Àwọn tó gba fi yọ lọ lánàá nù.
Mo sọ náà, mo ní Chelsea ní ọgbà gbogbo òfe.
Mo ṣe wà gan wọn láwọn.
Ẹ mọ wá àdúrà wá o, gbogbo Chelsea, kí n tó change opinion mi o. Ẹ mọ wá àdúrà wá, ẹ̀yin ẹ tó gba NNL àbí?
Bó ṣe jẹ́ nu.
Ẹ̀yin kó tó lọ, wọ́n ní kẹ́ ẹ kẹ́sẹ̀ òkè o. Èèyàn wọ́n ká máa ń para gan ni o ládórí, wọ́n ní àwọn fẹ́ rí ẹsẹ̀ rẹ.
Sugar size.
Ẹgbẹ́ ẹ̀jẹ̀ wọn ó rì ẹ̀ẹ́dẹ́mọ rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ lọ́tún lẹ́gbẹ̀ẹ́ ló ṣe hàn shoe get size.
Sugar size.
Burú.
Ẹ ṣeun o, ìlà àtúrí gbọ́nù o lọ́wọ́ Abdulkadir Adérọ̀gbà. Ẹ̀jẹ̀ á máa lọ láti bẹ̀. Ó yá pápákọ̀ láti bẹ̀ yẹn, já dójú ọjà ká padà dé. Ká bá ti á padà dé báyìí, ká gbọ́ ká wọlé sílẹ̀ Faransé. Ọ̀tún ọ̀tún ní ṣẹlẹ̀ nílẹ̀ Faransé o. Ẹgbọ́n, èló ni wọ́n ń ta jẹ́sí ikọ̀ PSG bẹ́ẹ̀? Ilé tó bá jẹ́ ti Lionel Messi, èló ló bá dé lórí igbá gẹ́gẹ́? Èló ni àwọn alágbàtà tí wọ́n tún ń tà á? Ẹ wò ó, bọ́ ọ bá fẹ́ ṣe òwò tó.